Ẹ kú dédé àsìkò yìí o, a sì kú bí ojú ọjọ́ ṣe rí. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10 yálà WAEC tàbí NECO, òun ló tún dé sí etí ìgbọ́ wa. Ẹ máa bá wa kálọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní àsìkò yìí ni ìró ohùn. Ní abẹ́ iṣẹ́ yìí, a fẹ́ wo nǹkan tí ìró ohùn jẹ́. A máa wo ìró ohùn geere, a dẹ̀ tún máa ṣe àgbéyẹ̀wò ìró ohùn ẹlẹ́yọ̀ọ́. Kí ni à ń pè ní ìró ohùn? Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé èdè Yorùbá lára àwọn èdè tí ó ń lo ohùn, òun ni èdè Yorùbá jẹ́. Èdè tí a tún rí tó ń lo ohùn bẹ́ẹ̀ ni a lè sọ pé èdè Arabic, ìyẹn náà ń lo ohùn. Ṣùgbọ́n èdè English, Gẹ̀ẹ́sì, òun kì í lo ohùn. Àwọn èdè tó bá dẹ̀ tí ń lo ohùn báyìí bí èdè Yorùbá, dandan ni kí a fi ìró ohùn àbí àmì ohùn sí wọn ní orí tí a bá ń kọ wọ́n sílẹ̀. Lílọ sókè sódò tàbí yíyọ́ rókè yíyọ́ rodò ohùn nígbà tí a bá ń ṣàfọ̀, ìyẹn ni pé tí a bá ń sọ̀rọ̀, òun ni à ń pè ní ìró ohùn. Ẹ̀yà méjì òun ni a lè pín ìró ohùn èdè Yorùbá sí. Òun náà ni ìró ohùn geere àti ìró ohùn ẹlẹ́yọ̀ọ́. Ìró ohùn geere. Ní abẹ́ ìró ohùn geere, mẹ́ta ni ìró ohùn geere tí a ní. Àwọn náà ni ìró ohùn ìsàlẹ̀ tí a mọ̀ sí dò. Àmì ìró ohùn ìsàlẹ̀ wa rèé, dò. Ìró ohùn àárín tí a mọ̀ sí re, báyìí náà ni àmì tí ẹ̀ ṣe rí. Ìró ohùn òkè tí a mọ̀ sí mí, báyìí ni ìró ohùn àmì ohùn ìró òkè ló ṣe rí tí a bá ń fẹ́ lò nínú ọ̀rọ̀ wa. Ní ìró ohùn òkè wa, òkè òun ni a gbé ohùn wa sí láti pe ìró ohùn òkè mí. Ẹ máa rí pé ó lọ sí òkè. Ní ti ìró ohùn ìsàlẹ̀, ìsàlẹ̀ ni a gbé ohùn wa sí tó jẹ́ dò, ó wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ní ti ìró ohùn àárín, agbede méjì òun ni ohùn wa dúró sí láti pe ìró ohùn àárín. Ìró ohùn ẹlẹ́yọ̀ọ́ méjì òun ni ìró ohùn ẹlẹ́yọ̀ọ́. Ní abẹ́ yìí, a rí ẹlẹ́yọ̀ọ́ròkè àti ẹlẹ́yọ̀ọ́rodò. Nínú ìró ohùn ẹlẹ́yọ̀ọ́ròkè, a máa rí pé ní abẹ́ ìró ohùn ẹlẹ́yọ̀ọ́, a rí pé a gbé ẹlẹ́yọ̀ọ́ròkè, ó lọ láti ìsàlẹ̀ wá sí òkè. Ẹlẹ́yọ̀ọ́rodò, òun lọ láti òkè wá sí ìsàlẹ̀. Ìró ohùn ẹlẹ́yọ̀ọ́ yìí a kì í sábà lò nínú àkọ́tò òde òní, ayé àtijọ́ ni wọ́n ti ń lò. Ṣùgbọ́n tí a bá fẹ́ lò lóde òní, báyìí ni ó ṣe máa ń jẹyọ nínú ọ̀rọ̀ wa. Tí a bá kọ, a máa rí fáwẹ́lì kan, ṣùgbọ́n àmì ohùn orí ẹ̀ ó máa jẹ́ ti ẹlẹ́yọ̀ọ́. Ìyẹn ni wípé ọ̀rọ̀ yẹn kì í ṣe, a bá máa pè é bẹ́ẹ̀ òun ni eléyìí. Ṣùgbọ́n fáwẹ́lì kan la rí, ṣùgbọ́n tí a bá fẹ́ pè é, a máa rí pé àmì ohùn ẹlẹ́yọ̀ọ́ ló wà lórí ẹ̀. Ìyẹn ni pé àfàgùn ẹ̀ yẹn ó máa jẹyọ nínú pípè wa. Yóò náà, àfàgùn àmì ohùn yẹn ó máa yọ nínú ọ̀rọ̀ wa nígbà tí a bá ń pè é. Yìí, a máa rí pé í kan la kọ, ṣùgbọ́n nígbà tí a bá fẹ́ pè é nínú ohùn wa, ó máa ju í kan tá a pè lọ. Ohùn àmì orí ẹ̀ ó jẹ́ ti ẹlẹ́yọ̀ọ́. Àkíyèsí: nínú ọ̀rọ̀ Yorùbá, a kì í fi àmì ohùn re, àmì ohùn re tó jẹ́ àmì ohùn àárín kò kí ń hàn ní orí ọ̀rọ̀. Fún àpẹẹrẹ, akẹ́kọ̀ọ́, àmì ohùn tó wà lórí ọ̀rọ̀ yìí òun ni re mí dò mí, ṣùgbọ́n àmì ohùn re Tó yẹ kí ó wà lórí a, a ní fi sí nítorí pé àmì ohùn re wa a kì í fi hàn ní orí ọ̀rọ̀. Ìdí nìyẹn tí a ṣe ní kọ pé eléyìí a re ó wà ní orí ẹ̀, nítorí pé a kì í fi àmì ohùn re hàn ní orí ọ̀rọ̀. Máa fi ibi tí àmì ohùn re bá ti jẹyọ, a máa fi ọ̀rọ̀ wálẹ̀ bẹ́ẹ̀, a ní fi àmì kankan sí ní orí kó bá máa di tó bá tá a bá fi sí bẹ́ẹ̀, ó ti kúrò nínú òfin àkọ́tọ̀ wa nìyẹn. A kì í fi àmì ohùn àárín tó jẹ́ re, a kì í fi hàn nínú ọ̀rọ̀ Yorùbá.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ìbéèrè fún ìdánrawò. A ní oríṣi àmì ohùn mélòó ló wà lábẹ́ ìró ohùn geere? Ìkejì, a ní àmì ohùn wo ni a kì í lò nínú ọ̀rọ̀ Yorùbá? Ìdáhùn sí ìbéèrè wa, àmì ohùn mẹ́ta òun ni ó wà lábẹ́ ìró ohùn geere. Àwọn náà ni a mọ̀ sí jò, re àti mí. Èyí re yìí a kì í fi hàn ní orí ọ̀rọ̀ wa. A ní àmì ohùn wo òun ni a kì í lò ní orí ọ̀rọ̀ Yorùbá? Ìdáhùn sí ìbéèrè náà ni pé àmì ohùn àárín òun ni a kì í lò ní orí ọ̀rọ̀ Yorùbá. Tó, ibí ni a ó tún rí mọ ní àkókò yìí. Tí a bá ní ìbéèrè, àlàyé sí tàbí ohun míì tí ó rú wa lójú nínú ohun tí a ti sọ lórí ìdánilẹ́kọ̀ọ́ wa ti àkókò yìí, ẹ lè kàn sí wa ní orí ìkànnì tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ẹ ṣé, ká tún nípàdé lọ́jọ́ míì.